Àríyànjiyàn ó tún ti ń ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ ààrẹ àti gbajúgbajà alágbára àti olóṣèlú ilẹ̀ Haúsá ní tó máa ń fìgbà gbogbo tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Ali Ndume, lórí ọ̀rọ̀ tí Sẹ́nẹ́tọ̀ Ali Ndume tó ṣẹ̀ṣẹ̀ sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ẹ̀, tó sì jẹ́ pé ìbínú ní iléeṣẹ́ ààrẹ náà fi fún ọkùnrin náà lésì wípé kò mọ nǹkan tó ń sọ àti pé ó ń parọ́ mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ǹjẹ́ kí ni Sẹ́nitọ̀ Ali Ndume tó ń ṣojú agbègbè Borno South nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá kí ó tún ṣẹ̀ṣẹ̀ sọ nípa ìjọba Tinubu àti Tinubu, èyí tó jẹ́ kí iléeṣẹ́ ààrẹ kó fún un lésì nínú ọ̀sẹ̀ tá a wà yìí, lọ́jọ́ Àìkú ṣíṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà náà yìí ìní Sẹ́nitọ̀ Ali Ndume ló mà tún jẹ́ kó dì í mọ̀ pé ṣé wọ́n rí bí ìjọba Nàìjíríà bó ṣe rí lábẹ́ Tinubu? Ó ní kì í ṣe pé Tinubu ń ṣiṣẹ́ kankan ìpè tí wọn yóò fi padà rí yàtọ̀. Ó ní bí nǹkan yóò ṣe máa lọ rè, nítorí pé òótọ́ ọ̀rọ̀ táwọn èèyàn mọ̀ tó ń rí àṣírí ẹ̀ ni wípé Tinubu ò mọ nǹkan tó ń lọ nínú ìjọba ẹ̀ mọ́. Ó láwọn kan ló ń pàṣẹ nínú ìjọba Tinubu àti pé wọ́n kàn fi Tinubu ṣe olórí lásán tí ò mọ nǹkan tó ń lọ nínú ìjọba ẹ̀ mọ́ ni. Sẹ́nitọ̀ Ali Ndume jẹ́ kó di mọ̀ pé òun kì í ṣe ẹni tí ó kàn máa ń sọ àhesọ ọ̀rọ̀. Ó ní bóun ò bá rí nǹkan dájú tóun ò sì ní ẹ̀rí lọ́wọ́, òun kì í sọ̀rọ̀, àti wípé òun ti rí gbangba wípé àwọn tó máa ń darí ìjọba lábẹ́lẹ̀ tó ń pè ní kàbá wọ́n ti gba ìjọba lọ́wọ́ Tinubu, àti pé gbogbo nǹkan tó ń rí tó ń ṣe nínú ìjọba ẹ̀, àwọn kàbá ọ̀hún àwọn ló ń pàṣẹ, àwọn ló ń ṣe gbogbo nǹkan nínú ìjọba Tinubu, tó sì jẹ́ kó di mọ̀ wípé àfi tí Tinubu bá gba rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn kàbá náà ìní orílẹ̀-èdè Nàìjíríà ló tún lè lójútùú, tí ìjọba ẹ̀ náà kó tó tún lè ní ojútùú. Ṣá o, lẹ́yìn tí Sẹ́nitọ̀ Ali Ndume tó ti sọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ ààrẹ náà máa fi bínú fún un lésì. Nínú àtẹ̀jáde tí ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ló jẹ́ kó di mọ̀ pé baba ńlá ìsọkúsọ ni Ali Ndume ló ń sọ. Oníbàwò ni Ali Ndume yóò ṣe jókòó síbì kan tí yóò wá máa sọ pé àwọn kan ti gbàjọba mọ́ Tinubu lọ́wọ́, ìyẹn àwọn tó pè ní kàbá, àti pé bóyá Tinubu kò mọ nǹkan tó ń lọ nínú ìjọba ẹ̀, wọ́n kàn ń pàṣẹ fún ni. Báyọ̀ Ọ̀nànúgà ní ṣé kò mọ ẹni tí Tinubu jẹ́ ni? Ó ní Tinubu kọjá ẹni tẹ́nìkan tó lè máa pàṣẹ fún. Ó ní Tinubu fún rẹ̀ òun gangan ni baba ńlá kàbá tó ń pàṣẹ fún àwọn èèyàn. Ó ní kí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lè bá fẹ́ gbà tí Sẹ́nitọ́ Ali Ndume tó ń sọ gbọ́ kó má ṣe gbàgbọ́ o. Ó ní kò sóòótọ́ ọ̀rọ̀ nínú gbogbo ohun tó ń sọ pé àwọn kan ti gbàjọba mọ́ Tinubu lọ́wọ́, tàbí bóyá àwọn kan ń pàṣẹ fún un lábẹ́lẹ̀, tàbí pé bóyá kò mọ nǹkan kan tó ń lọ nínú ìjọba ẹ̀, wọ́n kàn fi ṣe olórí síbẹ̀ ni. Wọ́n ní káwọn ọmọ Nàìjíríà ká má ṣe dá a lóhùn, nítorí pé ara ló ń ta Sẹ́nẹ́tọ̀ Ali Ndume àti gbogbo ọ̀nà tí yóò kàn máa fi ba Tinubu lórúkọ jẹ́ láìṣẹ́ ni ló ń wá kiri.